Lábẹ́ pé àwùjọ tó máa lálàáfíà yóò dúró lórí ilé tó lálàáfíà. Títí ilé ò bá lálàáfíà, àwùjọ lè ní lábẹ́ ìdílé tó ti lálàáfíà kó àlàáfíà náà bá àwùjọ. Wọ́n ti pàtàkì láti pé ilé yìí ó dúró dáadáa, ó lè fa ìfọ̀kànlọ́.
Islam has been a religion that of home with peace and tranquility. Such a home will be occupied by spouses who submit themselves wholeheartedly and entirely to the injunctions of Allah.
Tó ń bọ̀ pé ìṣẹ́gun àgbé kalẹ̀ fún wa, Ọlọ́run gbé ìṣẹ́gun kalẹ̀ láti lè ní àwùjọ tó lálàáfíà. Lábẹ́lẹ́ bẹ́ẹ̀ ní ilé ìdílé, ọkọ àti ìyàwó wọ́n gbọ́dọ̀ kó gbogbo àlámọ̀rí wọn sábẹ́ àṣẹ Ọlọ́run tó ti kà ní Al-Qur'ani bí ẹ̀sẹ̀ náà bí wà mọ́mọ́. Ilé ìlú fà á káfí ní àwùjọ tó lálàáfíà.
With their submission to Allah and His injunctions, they will be regarded as people that are called Muslims. Because the meaning of Muslim is to submit to Allah. So, where we have Muslim family, we expect to see those who have submitted to Allah.
Wọ́n já sí pé Ìsìláàmù lára ń tẹ̀lé, ó dá lórí kéde ó gbà fún Ọlọ́run, kéde ó pa jù sẹ́lẹ̀. Ẹ̀dílé tó wà ní lálàáfíà tó pẹ̀lú mùsùlùmí, ó gẹ́gẹ́ bí ìdílé ti ṣe tán, ó ti gbìyànjú láti ju pa jù sẹ́lẹ̀ sí abẹ́ àṣẹ Ọlọ́run. Eléyìí ló fi wá fà á láti lè pè wọ́n ní mùsùlùmí òdodo.
Therefore, a Muslim family is a family who is ready to abide by the injunctions of Allah in all ramifications.
Lẹ́yìn tí wọ́n rí láti ní ìdílé mùsùlùmí, òun náà ní ẹjọ́ pé wọ́n ṣe tán, wọ́n ti gbáradì láì ní ìwẹ̀yìn láti tẹ̀lé gbogbo tí ń jẹ́ àṣẹ Ọlọ́run. Ilé ìgbà yìí tó jẹ́ pé ìlú bá ti jẹ́ mùsùlùmí yóò jẹ́ òtítọ́.
From the glorious Quran, my dear listeners, we are made to understand that Allah says that the essence of marriage is for the spouses to live together with tranquility.
Wọ́n ní ọ̀dọ́ àti tó ń gbé kalẹ̀ fún Muhammad, a rí kábẹ́ẹ̀lì pé ìgbékalẹ̀ Ọlọ́run pé ká jẹ́ ọkọ láyà, ká jẹ́ fámìlì ìdílé olóyìn tó dúró lórí pé kó láti ní ìfọ̀kànbalẹ̀ láàrin ọkọ láyà jẹ́ ìdílé, kó láti ní ìfọ̀kànbalẹ̀.
Allah says in the Quran, وَمِنْ آيَاتِهِ أَنْ خَلَقَ لَكُم مِّنْ أَنفُسِكُمْ أَزْوَاجًا لِتَسْكُنُوا إِلَيْهَا وَجَعَلَ بَيْنَكُم مَّوَدَّةً وَرَحْمَةً. And among his signs is that he created for you mates from among yourselves, and that you may dwell in tranquility with them. We want to emphasize to dwell with tranquility with them. And he has put love and mercy between you. I mean, between your hearts.
Nínú Àlùkùránì yìí, Ọlọ́run fi hàn wá gbangba pẹ̀lú àyà rẹ̀ lọ́dọ̀ pé nínú àmì èmi Ọlọ́run náà ni pé mo dá yín ní ọkùnrin ní ìfọ̀kànbalẹ̀. Ìfọ̀kànbalẹ̀ yìí ó ṣe pàtàkì tí a gbọ́dọ̀ dún ní mọ́ torí pé.
A home with tranquility or a family with tranquility will have understanding and will communicate peacefully among themselves all the time.
Ilé tó jẹ́ ilé aláyọ̀, ilé ìdílé tó jẹ́ ilé ìfọ̀kànbalẹ̀, òun náà ní ilé tó jẹ́ wípé wọ́n gbìyànjú Láti tẹ̀lé àṣẹ Ọlọ́run pípa yìí. Èyí ò ní wàá fà á tó jẹ́ wípé ìbánisọ̀rọ̀, ìbálòpọ̀, ìfikùnlukùn tó lálàáfíà yóò máa ṣẹlẹ̀ láàrin ọkọ àti aya tó lọ pé wọ́n ti gbé sábẹ́ àṣẹ Ọlọ́run fẹ́.
However, for a family to live in tranquility, there must be requirements to that effect. One of such requirements is effective communication. How can we then achieve effective communication in a Muslim family in order to attain peace and tranquility?
Tó ẹ nípa wípé ìfọ̀kànbalẹ̀ nínú ilé, ó ní àwọn èròjà tó rọ̀ mọ́ tó jẹ́ kí ilé ó ní ìfọ̀kànbalẹ̀. Kí ni àwọn èròjà àwọn àkọ́kọ́? Ní pé a gbọ́dọ̀ máa ní ìfikùnlukùn, ìbánisọ̀rọ̀ lẹ́tọ́ lálàáfíà lálàáfíà ọkọ àti aya. Ilé ìlú sọ̀kan ló ṣokùnfà ìfọ̀kànbalẹ̀ nínú ilé.
Ya Ibadallah, effective communication is the best instrument for sustaining Muslim family. Communication is central in relationship, and this is particularly true in the context of Muslim marriage, where the two spouses communicate effectively among themselves, there won't be any intruder and there will be no problem in the family.
Ìbánisọ̀rọ̀ tó gbangba lálàfo àti ọkọ láyà, ó jẹ́ gbòógì lálàfo ọkọ àti aya. Bí a bá ti rí èròjà wọ̀nyí, kò ní sí alágàtà tí ó wọ àárín àwọn méjèèjì tó lè da àárín wọn rú, torí pé ìbálòpọ̀ tó lálàáfíà ó wà lálàfo wọn, kò sí fura sí. Àwọn gbọ́ra wọn yé, wọ́n sì ṣe ẹ̀kọ́ láàrin ara wọn, kò ní fàyè gba alágàtà láti wá dààmú.
Where there is lack of communication, then an intruder will come within them and will create a lot of crisis among that family.
Tó kìí bá ti lanu, yẹn pé tí o bá ti sí ìbánisọ̀rọ̀ tó kún mọ́ ní àlàfo ọkọ àti aya, ìdìbò náà ní pé yóò fún wa, yóò gba àyè fún àwọn alàgàtà, àwọn òbílẹ̀jẹ́ láti máa dá wàhálà sílẹ̀ láàrin ọkọ láya.
To Islam, communication is not only a practical skill, but it is also a moral and religious obligation.
Nínú Ìsìlámù, ìbánisọ̀rọ̀ ìṣe pé akọ́ṣẹ́mọṣẹ́ ló jẹ́ obìnrin nínú ètò Ìsìlámù ẹ̀sìn. Ìbánisọ̀rọ̀ jẹ́ kan gbòógì tó rọ̀ mọ́ ẹ̀sìn wa tó yẹ ká mójútó, èyí gbọdọ̀ sí àlàfo bẹ́ẹ̀.
It should be based on principles of respect, listening, and empathy, are all anchored in the teachings of Islam.
Nípa ìbánisọ̀rọ̀ yìí, ó dúró lérí kéèyàn gbọ́ ara ẹni yé, kéèyàn ní ọ̀wọ̀ fún ara èèyàn, kéèyàn ó jẹ́ ní tó jẹ́ pé yóò farabalẹ̀, ó sì máa ṣe déédéé nínú ètò Ọlọ́run. Eléyìí báyìí ó jẹ́ àwọn èròjà tó lè mú kí ìbánisọ̀rọ̀ tó wọ́n láàfin àwọn ọmọ mi láàárín ìlú.
Communication can be verbal and non-verbal. It depends. You communicate verbally and you communicate non-verbally.
Wọ́n ní máa
Whatever form it may take, it must be made with respect and understanding.
Wọ́n ní máa sọ̀rọ̀ òkú sí méjì, ó lè jẹ́ pé àfẹnusọ àbí aláìní àfẹnusọ. Èdè ìbá tó bá wò jẹ́ bẹ́ẹ̀, a ní ìgbàgbọ́ yé nínú méjèèjì tó jẹ́ pé àwọn méjèèjì ó gbọ́dọ̀ wáyé. Bí àfẹnusọ ní o, àbí wọ́n sọ náà, wọ́n ti pé wọ́n fẹnusọ, tẹ́ bá ti ní àgbọ́yé. Ó wà dúró lérí kíni? Lérí ìrẹ̀lẹ̀ àti ìfọkàntán láàárín.
On the basis of the fact that there are principles of effective communication in Islam which Muslim family needs to take note of, we want to mention the following.
Lábẹ́ pé ìbánisọ̀rọ̀ ìwà lásán, ó ní àwọn kan tó rọ̀ mọ́ tó dábẹ́ kápẹ́ kan ní pé ìbánilòpọ̀ papọ̀ sọ̀rọ̀ láàrin ọkọ láyà ó lọ déédéé. Àgbà tó mú dání ìbánisọ̀rọ̀ yìí ọ̀rọ̀ àkàfọ́ alẹ́ kọ̀ọ̀kan náà.
Must be mutual respect between the husband and the wife. This is one of the main foundations of communication in Islam.
Tó àkọ́kọ́ náà ní wípé a gbọ́dọ̀ máa pọ́n ara wa lé, ọkọ gbọ́dọ̀ pọ́n ìyàwó lé, ìyàwó gbọ́dọ̀ máa pọ́n ọkọ lé. Eléyìí jọ́kan nínú àwọn ìpìlẹ̀ tí Islam dúró lé lórí, ká bọ̀wọ̀ fúnra wa.
The husband should respect the wife and vice versa.
Ọkọ gbọ́dọ̀ fún ìyàwó ẹni lọ́wọ́, bákan náà ẹ gbọ́dọ̀ fún ọkọ rẹ̀ náà ní ọ̀wọ̀, gbọ́dọ̀ máa ṣe síra wọn.
Where there is no respect from the husband to the wife or vice versa, the home or the family is not likely to be peaceful.
Ibi náà láti tàbẹ́kù ìbọ̀wọ̀ fún ara èèyàn láàlàfo ọkọ sí aya, aya sí ọkọ, irú ìbálòpọ̀ bẹ́ẹ̀ yóò kó àwọn nǹkan tí ó jẹ́ nǹkan tó parí lùbà àwùjọ wọn bá fi yẹn yóò kó dání.
What Allah says with respect to this is that وَعَاشِرُوهُنَّ بِالْمَعْرُوفِ, and behave properly towards them.
Ọlọ́run sọ lẹ́yìn báyìí ní Kùránì pé àti pé ẹ bá wọn lò pọ̀, ẹ bá wọn dára papọ̀ ní ọ̀nà gbà rẹwà jùlọ.
The husband should behave properly towards his wife, and the wife should behave properly towards her husband.
Ọkọ gbọ́dọ̀ ní láti wà dáadáa tó bá mu, tó bá làákàyè mu pẹ̀lú ìyàwó ẹ̀. Bákan náà, ìyàwó náà gbọ́dọ̀ bá ọkọ rẹ̀ lò pọ̀ pẹ̀lú làákàyè tó lágbára, tó dáa, tó rẹwà sí ọkọ rẹ̀ náà.
This verse highlights the significance of treating your spouse with respect and dignity.
Ẹ̀yà yìí ó fi júwe fún wa, ó fi rinlẹ̀ fún wa pàtàkì kí ọkọ ó bọ̀wọ̀ ìyàwó, ó fún ìyàwó rẹ̀ ní ọ̀wọ̀, bákan náà kí àwọn náà fọkọ ẹ̀ náà lọ́wọ́.
Respect in communication involves listening attentively. When your wife wants to talk to you, you need to listen attentively. When your husband wants to talk to you, listen attentively, not interrupting and responding in a thoughtful and caring manner.
Nínú abẹ́rẹ́ pé kí káwọ̀ fún ara èèyàn nípa ìbáraẹnisọ̀rọ̀, òun náà ni pé tí ìyàwó bá ń fẹ́ bá ọkọ sọ̀rọ̀, kọ́kọ́ gbìyànjú kó farabalẹ̀ láti gbọ́ ìyàwó ẹ̀ tó fẹ́ sọ̀rọ̀. Àkọ́ ẹ̀kọ́ bá ìyàwó sọ̀rọ̀, kí àwọn náà farabalẹ̀, kó má máa jágbe àkókò pé ẹ kí lẹ fẹ́ sọ àbí kí lẹ fẹ́ ká sọ nísìnyí, ó gbọ́dọ̀ farabalẹ̀ láti gbọ́ ara wọn yé. Ìyẹn ní nípa pé wọ́n bọ̀wọ̀ ara wọn. Eléyìí báyìí yóò kó wa kúrò ní abẹ́ pé bá mi sí omi òtó àìgbọ́ra ẹni yé tó jìnnà sáwùjọ rẹ̀.
Muslim family is therefore expected to create an atmosphere whereby there will be communication between husband and wife with respect and with total love among themselves.
Ní abẹ́ bẹ́ẹ̀, nínú ìdílé Mùsùlùmí, ìgbàláyè gbọ́dọ̀ wà níbi tí ìbánisọ̀rọ̀ ìfikùnlukùn tó máa wà láàárín ọkọ láya ní gbogbo ìgbà. Léyìí tó pẹ̀lú ìfẹ́ àti ìfọkàntán àti àánú yóò fà kí ilé náà kó lálàáfíà.
They should respect each other's expressions and intentions, and they should not in any way provoke one another through their words and statements.
Ní kálukú tó fẹ́ gbé jáde láti bára wọn sọ, wọn ò gbọdọ̀ jẹ́ ẹni tó yẹ pé yóò máa kó ìbínú, tó máa mú kí wọ́n máa wú nípa pé ìgbàgbọ́ ẹlẹ́nu rẹ̀ nígbà tó bá gbà láàyè láti sọ ìfẹ́ inú rẹ̀, yóò fà kọ́kàn wọn rú. A gbọ́dọ̀ ní ìgbàláyè ká fi àyè sílẹ̀ kí a kọ́kọ́ máa sọ nǹkan tí bẹ ní inú rẹ̀, ká sì gbìyànjú láti gbọ́ yékéyéké.
There must not be a situation whereby the husband will say something that will annoy the wife, nor the wife saying something that will annoy the husband. Where there is going to be that will annoy the other, then one needs to keep quiet. Based on what the Prophet said, "Man kana yu'minu billahi wal yawmil akhir, falyaqul khayran aw liyasmut."
Whoever believes in Allah and the last day should say what is good or keep quiet.
Tó a gbọ́dọ̀ ṣọ́ra ká ní wípé àfààyè gba nǹkan tí a máa sọ tó lè máa wú ẹnìkejì nínú, tó lè máa bí ẹnìkejì nínú. Lábàrá bẹ́ẹ̀ tí wọ́n ti ń sọ ọmọdé tó bá wù díẹ̀ káàtó, a gbọ́dọ̀ farabalẹ̀. Ó dá fún wa ká dákẹ́ fáwọn èèyàn fèsì ìgbé ká wá sọ nǹkan tó kò ní inú lọ. Gẹ́gẹ́ bí àdúgbò àwọn ti sọ náà àdìsí rẹ̀ tó ní ẹni wá máa tó òun gbàgbọ́ ní ọlọ́wọ́ bá tọ́jọ́ ọ̀kẹ́ ìbọ̀, kó sọ dáadáa àbí kó dákẹ́. Má sọ àbúrò.
Another thing we need to mention is empathy and compassion. This is an important tool for effective communication in Muslim family.
Ẹnìkejì tó fẹ́ sọ nípa tó lè mú kí ìbáṣepọ̀ tó kún gẹ́gẹ́ tó láàfin àkọsẹ̀ láàárín ìdílé, olóòrùn pé àánú, ìfẹ́, ìkànnìkún, ká sábà ara wa ó sì pàtàkì tó lè mú kí ilé kó dúró.
Empathy and compassion are central virtues. Spouses. The Prophet ﷺ was reported to have said, "Khairukum man kana khairan ila ahlihi." The best of you is he who is the best to his family.
Àlejò Muhammad ó fún lábẹ́ bẹ́ẹ̀ nípa pé ká ní àánú, ká ní ìkànnìkún, ká ní ìfaradà fún ara wa. Àlejò ìrìnlẹ̀ bẹ́ẹ̀ pé ẹni tó dáa jù nínú yín nínú àjọ mi, tani náà ẹjọ́ pé ó dáa jù sí àwọn àlè rẹ̀. Ó wà dáadáa, ìfarabalẹ̀, ó fi ìfẹ́, ó bá lọ papọ̀, ó ló dáa jù.
There is no doubt that where there are empathy and compassion, there will not be communication gap. Hence, effective communication will be maintained in such a family.
Kò sí àní-àní, ibi tí àánú àti ìfẹ́ àti ìkẹyẹkọ́ bá ti lè wà, èyí ó bá lè gba ìfúnpọ̀lógún ogun gẹ́gẹ́ tó máa lọ déédéé tó ní sí òdì nínú ilé. Bí tá a bá ti rí nǹkan wọ̀nyí, òdì ó ti bẹ̀rẹ̀ jáde wá lè tó sì ṣe àkóbá fún ilé náà.
I will address verbal communication to some extent. It will be necessary to also address non-verbal communication because of time.
Lábẹ́ gẹ́gẹ́ pé a ti sọ nípa ìbánisọ̀rọ̀ nípa tẹnu, ká sọ̀rọ̀ téèyàn gbọ́. Kejì náà pé ìbánisọ̀rọ̀ tí ò la ká máa sọ̀rọ̀ sí ayé yẹn lọ, a fẹ́ sọ nípa rẹ̀ fún wa.
The most important issue to mention here is financial communication. Islam expects the spouses to maintain family finances with understanding.
Eléyìí ìbánisọ̀rọ̀ kọ́kọ́ jẹ́ pé yóò tàbí ká máa sọ̀ sí ọ̀rọ̀ lọ òun náà ní pé ìnáwó inú ilé. Islam gbé kalẹ̀, ó sì fi pàtàkì sí i nípa pé ká ṣe mójútó ìnáwó ìdára nínú ilé.
Financial communication, very crucial. And Allah subhanahu wa ta'ala knows this. And He has placed that responsibility on the husband. And as much as the husband is expected to maintain the house financially, based on the Quran verse that says, "الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم." Men are in charge of women by right of what Allah has given one over the other and what they spend for maintenance of their wealth.
Nípa ẹ̀kọ́ yìí sọ̀rọ̀ tí ò la ọ̀rọ̀ lọ, owó yìí sọ̀rọ̀, owó yìí dùn. Ṣùgbọ́n owó wọn sọ̀rọ̀ tí wọ́n dún bá ti lọ déédéé tí ọkọ sojúṣe rẹ̀ tí fowó lẹ̀ ń lé ẹ̀rí pé àwùjọ yóò lálàáfíà. Lábẹ́rẹ́ bẹ́ẹ̀ náà wò lára lé Ọlọ́run pé lórí ọkọ, Ọlọ́run pé ojúṣe fún gẹ́gẹ́ bí ẹ̀sìn àgbẹ̀kọ̀ pé ọkùnrin ní òpó múlé ró tó múlé dúró. Tó pé kí ni a gbé ọlá fún ẹnìkan lórí ẹnìkan. Àlórí pé ìnáwó lára yìí àfisábẹ́ àti ọkọ nínú kẹ́kẹ́ mọ̀ nílé rí nínú ètò ìnulé ọmọ ìyàwó ni.
Despite that Must not forget, Allah places the responsibility on the man, but does not forget what the woman too should do to reciprocate communication. The wife is to reciprocate this by showing understanding and being obedient.
Lábẹ́ pé Ọlọ́run gbé ètò ìnáwó lára lórí ọkọ ní ìgbòógì tó gbé kalẹ̀. Ọlọ́run gbàgbé lẹ́yìn tó obìnrin ọmọ yìí pé nǹkan tọkọ bá ń ṣe, obìnrin náà ní àǹfààní láti dá a padà, láti rí pé ó fi ìwà dáadáa, ó fi ojúṣe dáadáa sílẹ̀ lórí owó.
So righteous women who are to communicate with the financial responsibility or who is to reciprocate the financial responsibility of the husband. Guarding in the husband's absence what Allah would have them guard.
Nínú pé owó sọ̀rọ̀ ni pé ọkọ náwó nínú ilé tó jẹ́ padà láì sọ̀rọ̀ pé kó fi ìwà dáadáa, kó fi ìwà rere, kó fi ìmoore, kó fi ìkàkùn, kó fi sí nǹkan tí ọkọ ná. Lọ́sọ̀rọ̀ àgbà ní pé ní ìtẹ̀síwájú àyà náà ó ní àwọn obìnrin rere. Àwọn obìnrin wo ọ̀rọ̀ tó jẹ́ wípé wọ́n ṣe dáadáa. Ibi pé tọkọ ò bá sí nílé, wọ́n sì tó dé pé ìtọ́nà fi sí ara láti sọ, wọ́n sọ nígbà tí wọ́n sọ̀rọ̀ níbẹ̀.
Therefore, for effective financial communication to be attained, there must be understanding among spouses, particularly at this period when there is economic hardship in the country. We all know the situation of this country now. There must be communication, financial communication, understanding among the couple.
Ìbáraẹnisọ̀rọ̀ tí wọ́n ti owó ó gbọ́dọ̀ lọ déédéé débi wípé àgbọ́yé gbọ́dọ̀ wà ní àlàfo ọkọ àti ìyàwó. Báwo jùlọ ìjàmbá orílẹ̀-èdè yìí tí nǹkan kù díẹ̀ káàtó, tí kò bá sí ìbánisọ̀rọ̀ nípa tówó tàbí ọdí àgbọ́yé láàrin ara wa, èyí lè jẹ́ adéǹgbà fún ìdílé náà láti máa ní ìṣòro.
Moreover, for more non-verbal effective communication to be attained in a Muslim family, Islam enjoins that there should be atmosphere for smile. Smile to your wife at home. Don't frown all the time when you get home. Smile to your husband at home. Don't frown to your husband when your husband gets home. Let there be an atmosphere of smiling.
A gbọ́dọ̀ ṣe ìfàyègbà aláìbánisọ̀rọ̀ tó tún lè mú kí ìbánisọ̀rọ̀ tó kún gẹ́gẹ́ kó wà láàrin ọkọ láyà. Ọkọ yìí ojú wọnú lé rẹ́rìn sí ìyàwó ẹ̀, ìyàwó náà wọ́n náà fẹ́ nípàdé ọkọ rẹ̀. Èyí ò la ọ̀rọ̀ lọ. Eléyìí gan ó lóyàn ó ju ojú oúnjẹ lọ. Káfẹ́ nígbà bá kú kókó tó bá lé àti súnmọ́ yẹn gan yóò fẹ́ nira àní dáyà sí ọkọ rẹ́rìn sí ìyàwó ẹ̀. Èyí ó mú kí àlàáfíà kó tó wà lórí.
Be always attractive to your husband at home. When you are staying at home, when your husband is there, be attractive to him. Let him be happy when he looks at you. Some wives are wives who will dress sluggishly when they are at home. But when they want to go out, they dress in such a way that the husband will be looking at her. Whom are they dressing for outside home? They should dress for their wife and their husband at home. And the husband too should be attractive to the wife. Don't look sluggish at home for your wife, because she also needs your attraction.
Tó olówó wa o, tọkọ àtìyàwó nítorí mú kí ìfẹ́ pé mú kí ló lálàáfíà láì sọ̀rọ̀ olórí pé kí ìyàwó kó jáde dáadáa sí ọkọ ẹ̀, wọ́n wà nílé pẹ̀lú ọkọ rẹ̀, ó tó ní tó jẹ́ pé ọkọ ò lè lẹ́rìí.
They may wear it They can wear it when they are at home to attract their husbands to themselves. Different names are being given to different clothes that women wear. You can wear them at home. Backless, front, whatever, tightless, or whatever. That's all names. You can use them at home, but you cannot use them outside.
Àwọn òbí àwọn pé irú nǹkan tó lè mú kí àlàáfíà kí ọkọ mọ wò hàn hàn mọ wò ta ní pé àwùjọ àwọn ọ̀sán kan bẹ táwọn sọ pé obìnrin ò lè wọ̀ níta ni nínú ilé ìgbàláyè wà fóbìnrin láti wọ̀ kó wọṣọ kó má gbogbo ara tán láti bu ọkọ lórí ọkọ má lè wò ta nínú ilé láàrin àtọkọ rẹ̀ ó lè rìn bó ṣe wù ú. Èyí yóò fà á kí ọkọ mọ̀ pé obìnrin kan ti dára nínú ilé onílé wò ta onílé wò ta. Bákan náà ilé báyìí ó ní máa kó nínú àlàáfíà nínú ilé.
In order to summarize all that you have said, the Prophet said something about this. He said, "Khairu nisa tasuru idha nudirat." The best wife is she that when husband looks at her, she is always happy. I mean, he is always happy.
Lábẹ́ pé ká kó kẹ̀kẹ́ kọjọ́ lábẹ́ ìgbẹ́ tó lè mú àfẹ́ wá nígbà Muhammad ó dá sọ̀rọ̀ náà. Ó ní obìnrin tó dáa jù láwùjọ tó mọ láti àkọ́kọ́ rẹ̀ tó fi wọ́n ní gbogbo àkọ́kọ́ wọn tí ń kó báyìí inú sì mọ́ yóò dùn délẹ̀ tó yẹ kó dáa yóò fẹ́ gbàgbé oúnjẹ láti jẹ.
Before we conclude, because of our time, we need to mention one other very important non-verbal communication. And this is body communication. A lot of homes or families are broken as a result of lack of effective body communication. Although this is not, this is to a large extent is caused by female spouses. There are many other instances where male spouses were responsible. Hence, Islam enjoins that for a Muslim family to be sustained, there must be effective sexual interaction between
Kákàtà ilẹ̀ wọn ní àtọ̀tà tó lọ lọ torí ó ní jẹ́ kókó ó ṣe pàtàkì tó lè mú kí ó dùn àbí kí ó dàrú. Kí nìkan náà a máa fi ara sọ̀rọ̀ ọ̀rọ̀, a máa fi ara sọ̀rọ̀ ìdáhùn fi lélẹ̀ ó fi ó pèlépèlé wípé ibi tó lálàáfíà àbàjẹ́ pé ìfi ara bẹ́ẹ̀ ní sọ̀rọ̀ yóò lọ déédéé nípa ìbálòpọ̀ láàrin ọkọ àti láyà. Islam ò kọ̀ láti mẹ́nubà. Kájí láàárín àdúgbò a gbọ́dọ̀ rí ìbálòpọ̀ tó kún gẹ́gẹ́ yálà fún ọkọ àti aya. Gbàgbé ibẹ̀ ọkọ lè jẹ́ ó lè jẹ́ wàhálà ọ̀ ìyàwó jẹ́ wàhálà ní ìgbà míì. Ìfi ara ẹni bára ẹni sọ̀rọ̀ nípa ìbálòpọ̀ ó ṣe kókó, ó ṣe pàtàkì.
From the perspective of Islam, none the other. The wife should not deny the husband, and the husband should not deny the wife. The two of them should communicate bodily all the times whenever each of them wants it.
Lábẹ́ pé ká fi ìbáni ara ẹni sọ̀rọ̀ bí tó kún gẹ́gẹ́ ẹ̀ sẹ́kùn fi lélẹ̀ fún wa. Ìyàwó ò gbọ́dọ̀ fi ẹ̀tọ́ ọkọ dùn ún. Bákan náà, ọkọ gbọ́dọ̀ fi ẹ̀tọ́ ìyàwó náà dùn ún. Gbogbo ìgbà tí ọ̀kan náà méjèèjì tẹ́lá ti nífẹ̀ẹ́ sí i pé láti súnmọ́ ara wọn, a gbọ́dọ̀ ní pé a gbé ara wa kalẹ̀ láti túnṣe.
There are a lot of ahadith of the Prophet That talk about this. But we make reference to one which says, إِذَا دَعَا الرَّجُلُ زَوْجَتَهُ لِحَاجَتِهِ فَلْيَأْتِهِ فَإِنْ كَانَتْ عَلَى التَّنُورِ. When a man calls his wife for his need, she should go to him, even if she is occupied in breaking, I mean, in baking bread. That means if she is preparing food and the husband wants her at that time, she has to leave the food.
Àkọ́kọ́ àwọn àdìsí ìrìnàjò sọ nípa ìfi ara ẹni báyìí sọ̀rọ̀ nínú ilé tó mú àlàáfíà wá. Wọ́n tó yá àkókò àwọn ìbọn ọ̀kan bẹ́ẹ̀. Anábìrì Muhammad ó sọ fún wa yìí pé gbogbo àti ọkọ bá ti pe ìyàwó láti fi àbùkátà ìbálòpọ̀, ìyàwó gbọ́dọ̀ dá ọkọ lóhùn láì kódà tó ẹ pé ó bá ń ṣe ìkẹ́kí sí jẹ pé ó dáná fún ọkọ lọ́wọ́ lọ́kọ́ bá pé kó pa tí ń ṣe kì gbọ́dọ̀ dá ọkọ lóhùn.
Because of our time, my dear listeners, to have effective communication in Muslim home, both spouses will be responsible for effective communication. And this is what Islam wants from every family. Therefore, to ensure that we sustain our homes, we sustain our family, there must be effective communication as stipulated by Islam so that there will be peace and tranquility in our homes. May Allah provide peace and tranquility in our homes.
So ọjọ́ ti lọ lábẹ́ bẹ́ẹ̀ gbogbo àwọn ọ̀sán náà ní pé akọ́kọ́ wa ní fún ìdílé tó lálàáfíà, tó láyọ̀, tó ní ìfọ̀kànbalẹ̀. A gbọ́dọ̀ rí ìbánilòpọ̀, ìbáraẹnisọ̀rọ̀ tó kún gẹ́gẹ́, tó dúró déédéé ní àlàfo ọkọ àti ìyàwó gẹ́gẹ́ bí ìgbékalẹ̀ Islam fún wa tó ní tó fẹ́ kí a ní ìdílé aláyọ̀. Gbọ́dọ̀ bá ti ń ṣe nǹkan wọ̀nyí, ìdílé wa yóò lálàáfíà, yóò sì ní ayọ̀. Abẹ́lẹ́ wọn bá ìdílé wa kò bá dìbò dà lálàáfíà.
Announcement.
Ìkéde.
Second Book Day. There is a lecture on Sunday. That is the day after tomorrow. We are all invited. We men too, we have just mentioned that there should be effective communication between husbands and wives. So we should not leave the Sunday's lecture to women alone. We should see it as the business of men and women. So all our fathers and brothers are invited to that lecture.
Wọ́n mú wá sọ fún wa pé lábẹ́ dánábọ̀ tòní lórí ọjọ́ ìgbà kejì ṣe àpérò àwọn obìnrin wa. Nínú ètò wọn náà ní pé ọjọ́ ọ̀sán ní bọ̀, ọjọ́ mẹ́rin pé ọ̀rọ̀ tí wọ́n sọ látàárọ̀ yóò mú kí ogun gẹ́gẹ́ náà kí wọ́n gbogbo wa lọ́kùnrin àti ní obìnrin láti wá jọjọ fara hàn níbi ètò yìí ká lè gbọ́ àǹfààní pàtàkì bí ìdílé ṣe lè ní ìbánisọ̀rọ̀ lè tó ní tó lẹ́kùnrẹ́rẹ́.
The second announcement is from the university, is from the Vice Chancellor. 48 convocation ceremonies of this university will hold between Wednesday 11th and Saturday 14th December 2024. That is next week. And the Vice Chancellor and the ceremony committee or ceremonial committee of the university has requested that we pray Allah to make the convocation a success. We will do that, inshallah, after the Salat.
Ìkéde kejì náà ni pé wọ́n ní kí wá lé ilé ẹ̀kọ́ yìí ó rẹ́ sí wa gẹ́gẹ́ bí ìkẹ́kọ̀ọ́jáde ẹlẹ́ẹ̀kejìdínláàádọ́ta eléyìí tó wáyé ní ọjọ́ 11 sí ọjọ́ 14 oṣù Ń bọ̀ wọ́n kà wá kún, wọ́n sì ká lọ́wọ́ kún pé àwọn fẹ́ àdúrà láti yọ mùsùlùmí. Ọlọ́run pé jẹ́ kí kẹ́kọ̀ọ́ jáde náà kó lọ ní ẹ̀rọ, kó lọ ní àlàáfíà, lílọ bíbọ̀ kó já sí àlàáfíà wọ́n sì jọ.
The third announcement is that 2024 stalwarts class finished their final medical school examination. They are now doctors, and they are requested to pray for them after Salat. Then Association of Muslim Health Students, Southwestern Zone, Nigeria, the docs to please redeem their pledges. May Allah assist us. MSS OAU announcement. All sisters are urged to wait for Sisters Circle immediately after Juma. And all Muslim students and elders are invited to another edition of Al-Busra with Dr. Muslim Aminu from Adekunle Ajasin University. These are our announcements. ربنا تقبل منا صلاتنا ودعاءنا إنك أنت السميع الدعاء وتب علينا يا مولانا إنك التواب الرحيم. اللهم أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين.